Nínú èròńgbà láti ṣàmúgbòòrò agbára àjọṣepọ̀ àwùjọ sí ìṣòro ìfipámú àwọn obìnrin àti àwọn ọmọbìnrin tó jẹ́ ògo wẹẹrẹ, Ilé-iṣẹ́ tó ń rí sí ètò ìlera àti àlàyé nípa àwọn obìnrin ti ṣàgbékalẹ̀ àpéjọ àwùjọ kan ní ìlú Ìjẹ̀bú-Òde, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Àkórí ètò náà ni Àwùjọ Wa, Ojúṣe Wa, Ìṣiṣẹ́ Papọ̀ láti lè dẹ́kun ìwà ìfipámú àwọn obìnrin àti àwọn ọ̀dọ́mọbìnrin. Eléyìí ló mú àwọn alẹ́nulọ́rọ̀ láti ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀ṣun láti lè bá fi omi jomitoro ọ̀rọ̀ lórí wíwá àtúnṣe sí dídẹ́kun ìwà ìfipámú àwọn obìnrin àti àwọn ọ̀dọ́mọbìnrin tó fi mọ́ àwọn tí wọ́n bá ní ìpèníjà ara. Fatima Hasan bá wọn pèsè síbi ètò náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà láti ẹnu Michael Kadri.
Àkórí ètò náà ní ìfọwọ́sowọ́pọ̀ àti ìdẹ́kun ìfipámú àwọn obìnrin àti ọmọbìnrin tí ó jẹ́ ògo wẹẹrẹ ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣàfihàn pàtàkì ìfọwọ́sowọ́pọ̀ lórí pípèsè agbègbè tó ní ààbò èyí tí ó ní àfojúsùn lórí dídẹ́kun ìfipámú àwọn obìnrin àti ọmọbìnrin tí ó jẹ́ ọ̀dọ́. Pẹ̀lú àtìlẹ́yìn àjọ Ford Foundation ní èròńgbà láti fomijomitoro ọ̀rọ̀ pẹ̀lú ìbáṣepọ̀ ọgbọ́n láti lè ṣàmúgbòòrò dídẹ́kun ìfipámú ọmọbìnrin ní ẹkùn ìwọ̀-oòrùn tó wà ní gúúsù ní orílẹ̀-èdè yìí. Àwọn olùbánisọ̀rọ̀ sọ èròńgbà wọn lórí ìtànkálẹ̀ ṣíṣe ìfipámú àwọn obìnrin tí ó ṣàfihàn ìjàmbá tí ẹni tí ó bá kó àgbákò bẹ́ẹ̀ máa ń kojú. Àpéjọ náà tẹnumọ́ pàtàkì ìfọwọ́sowọ́pọ̀ láti lè kojú ìṣòro náà eléyìí tí ó ní ipa búburú lórí àwọn ènìyàn yálà èyíkéyìí ọjọ́ orí tàbí ipò ènìyàn láwùjọ. Bákan náà, mímú àwọn arúfin náà yóò ní ipa tí ó pọ̀ lórí dídẹ́kun irúfẹ́ ìwà bẹ́ẹ̀.
Ìdí tí a fi gbé ètò yìí kalẹ̀ ni wípé a rí wípé ìwà ìbàjẹ́, tá a bá ń sọ̀rọ̀ ìwà ìbàjẹ́, bóyá bí wọ́n ń fipá báni lò pọ̀ àbí wọ́n ń fi ìyà jẹ ìbáṣe obìnrin, ìbáṣe ọ̀dọ́mọdé obìnrin, ìbáṣe ọ̀dọ́mọdé ọkùnrin pàápàá, a rí wípé ó pọ̀ sí ní àwùjọ wa, pé kírú àwọn ìwà ìbàjẹ́ yẹn ń kọ́ kó má máa ṣẹlẹ̀, ká má máa gbọ́rọ̀ ọkọ lọ olùyàwó olùpa, ká má máa gbọ́rọ̀ ọmọbìnrin yẹn ó máa lọ ibi tí wọ́n ti ń kọ́ níléèwé ni, ọ̀nà tó ti ń bọ̀ wọ́n kì í mọ́lẹ̀. Irú àwọn ìwà ìbàjẹ́ báyìí ńkọ́ pé kò ṣẹlẹ̀.
Ìjọba ní ipa tiwọn tí wọ́n lè ṣe, bóyá kí wọ́n rí àwọn agbófinró àbí kí wọ́n ṣe òfin jẹ́ pé òkè ọmọ tá a bá ti mú o, bóyá wọ̀wọ̀ kí wọ̀ ni o, ó rìnrìn kiri ni o, àbó bá obìnrin sùn, ó bá obìnrin lájọṣepọ̀ ní ọ̀nà tí kò tọ́, kí wọ́n rí kí wọ́n fi kélé òfin gbé wọn.
Àwọn akópa náà fi ìwòye wọn hàn lórí pàtàkì àpéjọ náà.
Màá rọ̀ wọ́n òbí, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ bí àwọn ọmọ yìí, kò sí bá ti lè ṣe kékeré láti pìlẹ̀ rọ́bò tó bá di àgbà apá ò ní ká èyí tápá ò ká mọ́ yẹn, ẹ̀mú lọ sẹ́nu àdúrà.
Kí gbogbo nǹkan tá ń ṣe léyìí kó wọ́n sí ìyọrí, a gbọ́dọ̀ factor social media pẹ̀lú ọmọ ìsìn, torí wọ́n ti wà expose sí nǹkan táwọn expose sí.
Àwọn alẹ́nulọ́rọ̀ nígbàgbọ́ pé àpéjọ náà kì í ṣe àpéjọpọ̀ lásán, tí ó sì ṣe pàtàkì fún ìfọwọ́sowọ́pọ̀ nínú ìmúdàgbà àwùjọ fún àwọn obìnrin àti àwọn ọmọbìnrin tí ó jẹ́ ọ̀dọ́ bí a ṣe ń gbé pẹ̀lú àwọn àkàndá ọmọ ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Michael Kadri ló ṣe àtúpalẹ̀ ìròyìn.